State lágbára Ọlọ́run, à ń lọ Ogun State báyìí. Gbogbo Fúlàní ajínigbé tó wà lógun State, ẹ múra mi lẹ́ẹ̀bẹ̀ mọ̀ bọ̀. Mo wá pẹ̀lú rẹ ni ẹranko ẹranko jàjàtì. Ẹ stop gbogbo yẹn máa tẹ̀ ń ṣe yẹn. No going back lọ́rọ̀ Yorùbá lórí tí mo ń bá yín fa yìí. No going back. Táwọn tẹ máa ń tẹ̀ wọ́n tẹ̀ ń rò pé ẹjọ́ ń tẹ̀ pé kọ́ lọ wá nǹkan ṣe kí 2023 wèrè tẹ̀ ń fi àjẹ gbogbo ọmọ Yorùbá, tẹ̀ ń ṣe bámbám láyó, ẹ̀ mọ̀ pé bí ń pọmọ ẹnìkan kan. Tẹ̀ ń ṣe bámbám láyó, ẹ̀ mọ̀ pé bí ń pọmọ ẹnìkan kan. Àwọn Fúlàní agbẹnipa wọ́n ń pa wá, wọ́n ń jẹ́ àwọn búrọ́dà wa gbé, wọ́n ń gbowó rèbèrèbè lọ́wọ́ wọn. Ẹ̀ ronú bẹ́ẹ̀ fẹ́ ṣe security ọ̀lẹ́ ilẹ̀ Yorùbá. Gbogbo àti bẹ́ẹ̀ lè bo lè wálé mọ́. Ẹ̀ ronú bẹ́ẹ̀ fẹ́ ṣe. Mi lọ́mọ Nàìjíríà tí Fúlàní fẹ́ gbé, mi lọ́mọ Nàìjíríà tí Fúlàní fẹ́ jí gbé, ìláyà tẹ́ fẹ́ jí gbé. Ẹ Fúlàní 1 million dẹ̀ lè dá mi lọ́nà bẹ́ẹ̀, mo sọ fún yín. Bọ̀ ẹ̀yin people yìí ń gbà pé wèrè ara yín, gbogbo ẹ̀yin senator wọ̀nyí, ẹ̀yin ọ̀nà ẹ̀rú tẹ́ bá ń lọ, ẹ kó mọ̀pó, ẹ kó sójà rẹ̀ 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 ni kọ̀sán tó lè dẹ́yìn dúró. Kó mọ̀pó, ẹ kó sójà rẹ̀ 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 ni kọ̀sán tó lè dẹ́yìn dúró. Gbogbo àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n alẹ́ tó lè ṣe security fún wọn, wọ́n ń jí wọn gbé. Ẹ wo irú obìnrin tó wá láti ìlú òyìnbó, wọ́n múlẹ̀, wọ́n ń bá ìyàwó sùn lójú ọkọ, wọ́n ń bọ́ ọmọ sùn lójú bàbá rẹ̀ ni. Ẹranko ẹranko jẹ́. Mo ẹ kẹ sọ̀rọ̀ ẹ̀yin olóṣèlú, kẹ sọ̀rọ̀ ayé o. Sẹ́mi pé mo mọ̀ yín dáadáa, mo mà sí rí yín gan. Gbogbo owó tẹ̀ ń gbé kọjá, tẹ̀ ń gbé kọjá sọ́hùn, ó jẹ́ kọjá ọmọ yémi àtẹ̀yìn báyẹn o. Tẹ̀ ń gbé kọjá sílùú èbó, gbogbo owó tẹ̀ kẹ́ fi túnlẹ̀ Yorùbá ṣe, kẹ fún wa nílùú òyìnbó, tẹ lọ́fìn ra lílá ńlá lásán pé mo mọ gbogbo ẹ̀, kẹ gbé ẹnu yín lọ́wọ́. Ọba lòun fẹ́ mi òjòdú kan, mo rò pé ó rí ẹ burú, kọ́ sọ ẹnu ẹ. Àníkẹ́ wá security fún Yorùbá, káwọn àwọn agbénipa tó ń pa wáyìí kọ́mọ̀sí gbé wọ́n ń gbé yẹn pamọ́, kọ́mọ̀sí pa àwọn ọmọkàwé wọn ò ríṣẹ́ mọ́. Kẹ wá security tó dáa fún wa. Ẹ wá lọ jáde the Sunday Igboho ẹ̀ náà, ẹranko.